Ìgbòho Òòṣà. Àwọn ni wọ́n gbé mi síta gẹ́gẹ́ bí agbẹnusọ wọn tí mo jẹ́. Ọláyọmí Kóìkì ni mò ń jẹ́. Olóyè pè mí, kò tí ì pé wákàtí kan lénìí ni wọ́n ní kí n ṣe àtẹ̀jíṣẹ́ yìí síta. A máa bẹ̀rẹ̀ program yìí pẹ̀lú àtẹ̀jíṣẹ́ yẹn, àwa bẹ̀rẹ̀ sí í ṣe program tiwa tá a máa ń ṣe lọ. Eléyìí ni ìkéde fún gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa tó jẹ́ àwọn ìwé oníròyìn nílé àti lóko pé message tìsín tí mo fẹ́ sọ yìí, ó wá látẹnu bàbá wa Dr. Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Lẹ́ẹ̀kan sí èní ní ọjọ́ 1 nínú oṣù kẹrin ọdún 2024. It is not April Fool. Bàbá wa Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, wọ́n ní kí n sọ fún gbogbo àwọn tí wọ́n ń bẹ ní ìlú Ìlọ́ra pé igbe yín ti dé ọ̀dọ̀ àwọn, àwọn ń bọ̀ láìpẹ́. Àmọ́ kó tó tó gbà yẹn, wọ́n ní kí n sọ fún gómìnà wa, ọlọ́lá wa, Ẹnjìníà Ṣèyí Mákindé, pé àwọn ń bẹ̀ wọ́n, àwọn ń rọ̀ wọ́n, àwọn ń bẹ̀ wọ́n, àwọn ń rọ̀ wọ́n. Wọ́n ní kí n sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀mẹ́ta pé ìgbésẹ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní ìlú Ìlọ́ra tó fi di pé fídíò tí a play lákọ̀ọ́kọ́ àti gbọ́ láti community yẹn. Wọ́n ní kí n kọ́kọ́ kí His Royal Highness, ìyẹn bàbá wa Ọba Stephen Olúwafẹ́mi Oyèníyì Ọ̀párìndé, ìyẹn bàbá wa ti Akibo of Ìlọ́ra land. Wọ́n náà wọ́n fẹ́ẹ́ tó kàn sí yín láìpẹ́, àmọ́ wọ́n ní kí n sọ fún Ẹnjìníà Ṣèyí Mákindé pé bí ó ti ṣe bẹ̀rẹ̀ nílùú Ìgàngán táwọn jáde tó di pé gbogbo èèyàn sọ pé àwọn fẹ́ da ìlú rú ni, àwọn ò dàlú rú o. Àwọn rọ̀ wọ́n, àwọn ń bẹ̀ wọ́n, àwọn bàbá tí wọ́n náà tì mọ́lé yẹn, kó jọ kó má jẹ́ kó pẹ́ mọ́, kó ṣe arrangement pẹ̀lú àwọn tí wọ́n gbé àwọn bàbá yẹn láti lè tú wọn sílẹ̀. Message yìí fún the whole Oyo State government, including the governor, ìyẹn Engineer Ṣèyí Mákindé. Wọ́n ní nítorí pé gẹ́gẹ́ bí gbogbo wa ti ṣe mọ̀ pé àwọn Fúlàní tó ń ṣọṣẹ́ yìí, wọ́n ń ṣiṣẹ́ yìí láti lè febi pa ìran ọmọ Yorùbá. Wọ́n náà wọn dẹ̀ ní dojú àwọn, àwọn ò ní sùn kalẹ̀ kí wọ́n máa fìyà jẹ ọmọ Yorùbá kankan ní gbogbo ibikíbi tó bá wà. Wọ́n ní kí n bẹ̀ bàbá wa náà, President Bola Ahmed Tinubu, ìyẹn president olórí Nàìjíríà lọ́wọ́lọ́wọ́, pé àwọn ń bẹ̀ wọ́n, àwọn rọ̀ wọ́n pé kó sọ fún Ẹnjìníà Ṣèyí Mákindé láti lè gbé ìgbésẹ̀ láti lè fi ààbò tó pé tó yẹ fún gbogbo àwọn ọmọ tó ń bẹ ní ìlú Ìlọ́ra, nítorí pé àwọn ń kanlẹ̀kùn, àwọn máa wọlé dé tí àwọn ò ní sọ pé gbà báyìí làwọn máa dé bọ̀. Wọ́n ní kí n sọ fún gbogbo ọmọ Ìlọ́ra pé igbe yìí ti dọ́ọ̀dọ̀ àwọn, àwọn dẹ̀ ń bọ̀ láìpẹ́ láì jìnnà. Wọ́n wá ní kí n sọ fún gbogbo Fúlàní tó ń bẹ ní gbogbo ibi tí wọ́n ń pè ní Fìdítì pé kẹ́ bá palẹ̀ mọ́, nítorí pé àwọn máa kanlẹ̀kùn sí yín lára láìpẹ́ yìí. Wọ́n ní nítorí pé ìjòyè ò lè wà, governor ò lè wà, kí ìyà máa jẹ aráàlú, kéèyàn kankan má dẹ̀ dá sọ́rọ̀ náà. Wọ́n ní nítorí pé bí nǹkan ṣe ń lọ yìí, gbogbo wa la ti ń sọ́pọ̀ látijọ́ yìí pé security, ìdáàbòbò, ó ṣe pàtàkì, ó ṣe kókó, nítorí pé ìlú tí kò bá sí ààbò, ó ṣeé ṣe kí ebi kó wọnú ìlú yẹn, á dẹ̀ máa mú oríṣiríṣi olè àti nǹkan tí á máa fa ìdíwọ́ fún àwọn aráàlú náà. Wọ́n wá ní kí n sọ fún Ẹnjìníà Ṣèyí Mákindé pé eléyìí ò ń ṣe pé àwọn mú ìjà wá, àwọn kàn ń rọ̀ wọ́n lọ́wọ́lọ́wọ́ pé kó pe commissioner for police kó gbègbèsẹ̀ láti tẹ̀síwájú láti máa lọ sí ìlú Ìlọ́ra, nítorí pé àwọn ti wà nísàlẹ̀ o. Wọ́n ní kí n sọ bẹ́ẹ̀ pé àwọn ti wà ní ìsàlẹ̀, àwọn máa kàn síbẹ̀ tán láìpẹ́ láì jìnnà. Tá bá máa jáde padà, kọ́ má sọ pé ìjà là ń gbé bọ̀. Eléyìí ò ń sọ̀rọ̀ ìjà, nítorí pé gbogbo wa náà láti ń gbọ́. A dẹ̀ máa fi fọ́nrán kan wọ̀, a tún máa play fọ́nrán kan tí bàbá wa ṣe láìpẹ́ yìí nígbà tí a lọ sí ìlú Gángan ní 2021, nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ń pa àwọn èèyàn wa láti 2021 títí di wákàtí. Ṣé kò tí ì tó pé kí wọ́n fi ààbò kó fi ṣe fún gbogbo aráàlú ni? Ìyẹn ni olóyè Dr. Sunday Adéyẹmọ Lọ ní kí n sọ fún Ọ̀yọ́ State governor, nítorí pé táwọn bá dé, kí wọ́n má sọ pé òun fẹ́ wá da ìlú rú ni. Ìyẹn làwọn ṣe rán mi jáde lé ní pé àwọn ti wà ní ìsàlẹ̀. Wọ́n ní kí n sọ bẹ́ẹ̀ pé òun ti wà ní ìsàlẹ̀, òun ń bọ̀. Wọ́n dẹ̀ ní kí n sọ fún bàbá wa, ìyẹn Ọba Stephen Olúwafẹ́mi Oyèníyì. Wọ́n ní kí n kí bàbá pé ẹ kú rọ́jú, ẹ kú bó ṣe ń lọ, nítorí pé ẹ̀yin tí ẹ jẹ́ àwọn ọba wa, ẹ ti pariwo títí fún ìjọba ti state àti local government. Wọ́n wá ní kí n bẹ bàbá wa Bọ́lá Ahmed Tinubu kó sọ fún Inspector General of Police kó rán àwọn èèyàn lọ sí ìlú Ìlọ́ra, nítorí pé táwọn bá dé, gbogbo Fúlàní tó ń bẹ níbẹ̀ pátá ló gbọ́dọ̀ kúrò. Àwọn ọ̀dẹ̀ ní gbọ́n kankan, nítorí pé ìlú ò lè wà kí ó má sí ààbò fún àwọn aráàlú. Ẹ jẹ́ a gbọ́n tí olóyè fi sọ nígbà tí wọ́n jáde níbi ọdún 2, 3 sẹ́yìn, nígbà tá à ń pariwo náà pé wọ́n ń fi ará ni wá, eléyìí ò lè máa lọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ àjọgbọ́n fọ́nrán yìí, mò ń padà bọ̀.
Orúkọ mi ni Sunday Adéyẹmọ, tí gbogbo ẹ̀ mọ̀ sí Sunday Ìgbòho. Ọmọ pé bá jẹ́ ọmọ Ìbàdàn, wọ́n mọ̀ pé ní bàbá Ìbàdàn, wọ́n lè mọ̀ pé ẹni náà pé ní Ìbàdàn. So ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ tó bá ń gbé ìlú òdì kejì, tó bá jẹ́ ọmọ ọbòmí, ó kọ ìlú tó ti wá yẹn náà máa fi pè é níbi tó ń gbé. Ẹ̀mí náà jẹ́ kan náà tó kópa nínú ogun Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀. So ọ̀pọ̀lọpọ̀ àwọn tó bá gbọ́ sórí ogun yẹn, tó ń gbọ́ gbogbo pa tí mo kó mẹ́wàá, ọkùnrin mẹ́rin ogun ọ̀bọ̀ yẹn gbá ogun, ó ṣe báyìí, ó ṣe báyìí, ó máa ń jẹ́ kí ẹlòmíràn pé ọkùnrin ni, akíkanjú ọkùnrin ni. Gbogbo wa wàhálà Ládọjà àtàwọn bàbá Adédìbú Ìbàdàn náà, gbogbo àwọn tí wàhálà yẹn sojú wọn, wọ́n fẹ́ impeach Ládọjà, wọ́n fẹ́ yẹ Ládọjà ń pò, wọ́n fẹ́ gbàjọba lọ, wọ́n fẹ́ yẹ Ládọjà jẹ nǹkan kan. Tèmi dẹ̀ dúró tì ń gbà yẹn. Gbogbo àwọn tó rí pa tí mo kó láti pé kí wọ́n mọ̀ rí Ládọjà yẹn jẹ́ ń gbà yẹn. Ṣùgbọ́n lórí bá rí mi ò rí wọn pé ọkùnrin 25 nìyẹn, bí wọ́n ṣe bọ́tà ṣe pọ̀ tó, Ọlọ́run ṣẹ́gun wọn fún un. Èròǹgbà mi lórí ìgbésẹ̀ àwọn Fúlàní yẹn ni pé ẹnu Yorùbá gbọ́dọ̀ kò. Tí wọ́n bá mọ̀ pé wọ́n fẹ́ ká bá Fúlàní jà, káwọn bàbá wa, gbogbo àwọn ọba wa, gbogbo àwọn bàbá bàbá wa, wọ́n ṣáájú, wọ́n pè wá sí méjì kan, wọ́n dẹ̀ fún wa pé tó àwọn ọmọ yìí o, kí òye tó sì gbé kí gbogbo ayé rí pé tó àwọn ni wọ́n sọ pé tó ká kojú wọn, gbogbo ibi tí yàrá ti fẹ́ jẹ ọba káfíìsì rẹ̀. Ọlọ́run mọ̀mọ́ mú wa. Agbára mélòó wà làwọn Fúlàní wa ní? Wọn ò tó tó ń pera wọn, ọpọlọ búra fún yín, wọn ò tó tó ń pera wọn. Ọlọ́ọ̀bá lónìí máa rè ń bọ̀. Ṣùgbọ́n táwọn bá ní nǹkan tí àwọn náà ní lọ́dọ̀ àwọn bàbá jogún àwọn bàbá, ká bẹ̀rẹ̀ sí lò ó sí kábọ́ta, wọ́n sọ wá lóko mi. Táwọn bàbá bá mọ̀ pé yà ń jẹ àwọn Yorùbá, wọ́n pe gbogbo wa sí mítìn, kí wọ́n pe Ọ̀ọ̀ni, wọ́n pa Láàfin, kó pa àwọn bàbá Àwùjalẹ̀, gbogbo àwọn bá yẹn. Tó bá jókòó, kó wá pè wá, kó wọ́n ìbàdí gbogbo wa wá. Ọlọ́ọ̀bá lọ́lágbára, ẹ̀mí ò tó nǹkan kan. Àwọn tó tó lágbára dúró wá pọ̀ lọ pọ̀ tó pọ̀ jù bẹ́ẹ̀ lọ, kó pe gbogbo wọn jọ. So tì í sì tó bá pè wọ́n jọ, tó bá mọ̀ pé nìkan ló wà náà, bá náà sì lè ní pátá lè kó kọ́ pè wá, káwá jọ jókòó, káwá bá ṣe fẹ́ ṣe tí ò ní sí nǹkan kan. Ẹ̀mí gbọ̀n kankan mọ́. Ẹlòmíràn ń gbọ́n bò ní kò wúrí mi rí. Ẹlòmíràn ní ó lè kọ̀máǹdì mọ́, ó lójú àwọn tí mo ṣe lójú wọn rí. Ẹlòmíràn ló lè ṣe báyìí. Ẹlòmíràn tí bá sì kan lójú ẹ̀ yóò sọ 10 sí nǹkan tí mo sọ yìí. Ẹlòmíràn sì ní ẹnu ni. So àwọn tí wọ́n sọ pé nínú nìyẹn, èmi máa bẹ lọ́n kí nǹkan dẹ̀mí àti wọn pọ̀, wọ́n lè rí pé kì í sọ̀rọ̀ ẹ̀nà. Ṣùgbọ́n pé kẹ́nìkan wá lóun dìde sí èmi ìwọ ìbí Sunday Igboho, mo wá bá ọ̀tá o. Àbá nígbà tí wọ́n fi dọ̀tún la Buhari ó pàṣẹ láti Àbújá, sọ́jà tí ó ka mọ́ta nkìlẹ̀ yóò ju tó gun gbogbo àgbẹ̀ ń bí alẹ́ Haúsá lọ. Wọ́n rí àwọn bẹ̀ yẹn. Tá a bá dẹ́rẹ̀ wò nísìn, ẹ̀ rí i pé wọ́n yìí máa lọ́wọ́. Gbogbo táwọn sílẹ̀ Haúsá tó ń mú jẹ, tá a bá dẹ́rẹ̀ wò nísìn, wọ́n yìí máa lọ́wọ́. Torí pé àwọn Yorùbá kan náà ní ọ̀lọ́ bá wọn lọ́hùn tí wọ́n sọ pé àwọn ọmọ ìbẹ́sẹ̀ wọ́n sẹ́nu ó pa ẹ̀rọ àwọn alákìlá làwọn ọmọ bẹ́ẹ̀ wọ́n yẹn kàlà parí ká ìyá yóò la parí ìbíjà yẹn lára fẹ́ gbé ó tó fi gba sùúrù nìyẹn. Ó gbọgbọ́n, kì í ṣe nǹkan tí wọ́n kẹ́ ká gbádùn ọ̀rùn tó kó fúnpá tó kó lóńdè tó gbé bọ̀ fáwọn tó lọ́fẹ́ lọ pàdé Fúlàní o. Níbẹ̀ ẹ̀kọ́, wọ́n sọ nǹkan ìpín, wọ́n sọ di nǹkan mímọ́ yẹn lọ́wọ́. Àfi kéèyàn jókòó kó lọ́wọ́ àwọn bàbá yẹn, táwọn bàbá yẹn sì wí kán sáyìn fún wa pé àwa la ṣèwé fún yín pé ìyà ò gbọ́dọ̀ jẹ Yorùbá. Gbogbo kíkiri tí ilẹ̀ Yorùbá dé, ẹ lọ sàbọ̀ lórí ẹ̀pà àwọn ọmọ tẹ bá mọ̀ ń bẹ kẹsà bọ̀. Àwọn ọmọ ń bẹ, àwọn ọmọ ń bẹ ńlẹ̀lẹ̀. Bàbá mi, àwọn ọmọ Yorùbá ń bẹ ńlẹ̀ tí wọn ò ní sá rárá. Àwọn ọmọ tẹ́wọ̀n tó ń jókòó, àwọn ọmọ tẹ́wọ̀n tó ń jókòó wọ̀nyí, wọ́n yìí sọ wọn ìṣẹ̀lẹ̀ rírọ̀, but ọgbọgbọ́n àlùkò pé ẹ mọ lọ sí Ìkirè tí wọ́n ti ń pa, tí wọ́n ti ń kidnap Yorùbá, ẹ mọ lọ Òṣogbo, ẹ mọ lọ Ìlọrin, ẹ mọ lọ sí, yóò di nǹkan mímu wa lọ. Tí wọ́n ti dá wọn lójú pé àwọn làwọn bí wa, àwọn sì làwọn bàbá, àwọn ní bàbá wa lẹ Yorùbá ń bí, wọ́n sì ṣe bàbá burúkú, wọ́n dẹ̀ sọ̀dàlẹ̀ bàbá.
Tí fìyà jọmọ káwọn mí ọgbà gbára rẹ̀ kọ́ tì wá síwájú, bàbá lọ bàbá nílọ, káwọn gbọ́ gbára rẹ̀ kọ́ ní kábìsọ níbẹ̀, bàbá lọ bàbá nílọ. Àwọn gẹ́gẹ́ ò ṣe bẹ́ẹ̀ tó ń táwọn bàbá, àwọn bàbá àgánà ń bẹ tó ń gbà ń bẹ̀. Àwọn òṣìṣẹ́ ìgbà lọ bọ̀ táwọn bá jẹ́ bàbá dáadáa tí wọ́n dẹ̀ fẹ́ fi àtúbọ̀tán rí lẹ̀ fáwọn ọmọ wọn, kò yẹ kí wọ́n gbàbọ̀dẹ̀ fún Yorùbá, kò yẹ kí wọ́n pè wá ká bọ́ ta ni káwọn dẹ̀ dúró tí wàá gbọ́ yẹn nìṣó níbẹ̀.
That was 3 years ago. Látọdún 3 náà, kò tí ì sí any changes. Gbogbo alárántí tó ṣẹlẹ̀ ní the massacre ní ìlú Ọ̀wọ̀ ní Ondo State nígbà táwọn Fúlàní wọlé tí wọ́n ṣe oríṣiríṣi ọṣẹ́. Mélòó mélòó la fẹ́ máa kà tí a máa wá jókòó tí a ní sọ fún àwọn gómìnà wa pé security ilẹ̀ Yorùbá, ọwọ́ wọn ló wà, àṣẹ ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́, ọwọ́ wọn ló wà? Àmọ́ aráàlú ò ní wá jókòó kí àwọn Fúlàní máa pa wá, nítorí pé evidence sọ fún wa pé àwọn Fúlàní yìí, iṣẹ́ tó fẹ́ ṣe ni pé wọ́n fẹ́ gba ilẹ̀ bàbá wa mọ́ wa lọ́wọ́. Ṣé ká wá jókòó ni? Ìyẹn ni wọ́n ṣe ní kí n sọ fún Engineer Ṣèyí Mákindé, ìyẹn governor Ọ̀yọ́ State, pé àwọn bẹ̀ wọ́n kó gbègbèsẹ̀ kó má pẹ́. Àmọ́ àwọn Fúlàní tó ń bẹ ní Fìdítì, wọ́n ní kẹ́ máa palẹ̀ mọ́ sílẹ̀ torí pé a kàn sí í tán láìpẹ́ yìí. Olóyè Ìgbòho ló rán mi síta. And once again, as the day is the 1st April 2024, this is not April Fool. This is a message on behalf of Dr. Chief Sunday Igboho as the spokesman, Olayomi Koiki, to say to the governor of Oyo State and also the president of the Federal Republic of Nigeria that the current threat of the Fulani attacks on the people of Ilora land in Oyo State must come to an end. And this also to our royal father, Oba Stephen Oluwafemi Oyeniyi, Ọ̀párìndé II, Kábíyèsí o, the Akibo of Ilora land, that there is now message that has come to his desk about the cry of the people of Ilora land from the attack from the Fulani terrorists, which has been going on for a very long time. And this time around, he would not sit back while those in those communities are being attacked and they are currently not able to go back to farm. There is so much evidence that has pointed out so much of our time in the last 4 years that the attack is a deliberate act. And that attack is not coming to an end anytime soon. Bóyá ẹ ti gbàgbé ni, let me remind you some of those attacks in Fulani attack in Ondo State. Let's listen to this. We come back in a minute for that. Let's listen to the late Malafia that warned us before he was killed of many attacks that is a deliberate mission for the Fulanis to take our land. Security is paramount, and Dr. Chief Sunday Igboho is now concerned more than before for the insecurity in the southwest part of Nigeria. And this is why he has said that by the time he comes out, he will not be pointed out as someone that wants to destabilize Oyo State. Let us remind Oyo State governor that this is what happened when Igangan was attacked. And the governor of Oyo State, Engineer Seyi Makinde, kept mute until many lives were lost in that axis. He said, "I should give warning to all the Fulanis that he will be coming down anytime soon. And they should be prepared because we cannot sit back and continue to allow you to destroy the Yoruba farmland, to kill as many of innocent Yoruba people." Under the former President Muhammadu Buhari, 28,000 Yoruba people were killed by the Fulani terrorists. Let's listen to the late Malafia warning he gave us before he died.
Which is it for you, Dr. Obadiah? Do you think the government is unwilling or unable to protect the people of Southern Kaduna?
In fact, it is not only unable, it is unwilling, and we have good reason to feel that they are part and parcel of the killers. Let me make some revelations to you.
That's a very big allegation, Dr. Obadiah. The government is part and parcel of the killers.
Yes.
That's big.
Yes.
How will the government just say, "Oh, it is revenge killing," and so on? Then you leave it there. "Oh, because it is revenge killing," and so on and so forth. The body language of this administration, the body language of the state government shows clearly that they have a hand in the killings. No doubt about it. Because, you see, General Abacha, and people don't give him his due. Do you think you would have tolerated such nonsense? And let me make some revelations, because some of us also have our own intelligence networks. Have met with some of the bandits. We have met with some of their high commanders. One or two who have repented. They have sat down with us, not once, not twice. They told us that one of the northern governors is the commander of Boko Haram in Nigeria. Boko Haram and the bandits are one and the same thing. They have a sophisticated network. During this lockdown, their planes were moving up and down as though there was no lockdown, moving ammunition, moving logistics, moving money, and distributing them in different parts of the country. They are already in the south, in the rainforest of the south. They are everywhere. They told us that when they finish these rural killings, they will move to phase two. The phase two is they will go into the urban cities, going from house to house, killing prominent people. I can tell you, this is the game plan. By 2022, they want to start a civil war in Nigeria.
And that is a message that Malafia told us about over 2.5 years ago before he was killed. May his soul rest in peace. Like I said, this is not an April Fool message. This is a direct message coming from Dr. Chief Sunday Igboho, a human rights activist, someone that loved the Yoruba people and will not sit back when crime and so much evil is committed in the Yoruba land that is giving really, really serious concern, as we know that the Nigerian economy is completely down and the little farming that many of our fathers, our brothers, our uncles are using to survive is now under threat by the Fulanis. Bàbá wa Sunday wá ní ẹ̀yin tí ẹ mú àwọn bàbá yẹn sí ibi tẹ́ mú wọn sí, wọ́n ní ẹ má jẹ́ kó pé 24 hours, 24 hours kẹ́ release àwọn bàbá yẹn, nítorí pé tí ó bá mú àwọn èèyàn ní north tó ń pààyàn, ṣé ẹni tó ń pààyàn ló máa mú ni àbí ẹni tó mú complain wá? Lẹ́ẹ̀kan sí i, a máa play fídíò àwọn Ìlọ́ra community tí wọ́n wá fi ẹjọ́ sùn fún Ọ̀yọ́ State Governor. Bàbá wa olóyè ní àwọn ò gbé ìjà wá o, àmọ́ àwọn ti wà ní ìsàlẹ̀, àwọn máa kàn sẹ́yìn Ìlọ́ra land láìpẹ́ láì jìnnà. Kẹ́ máa múra sílẹ̀ fáwọn ẹjẹ́ agbọ́n táwọn community yẹn sọ ká tó wá máa tẹ̀síwájú pẹ̀lú program tá a fi ṣe lénìí. Orúkọ tèmi ni Ọláyọmí Kóìkì, ìyẹn agbẹnusọ fún bàbá wa olóyè Dr. Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà.
Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ tún wá gbọ́ tuntun wọn ní ìlú Ìlọ́ra. Gbogbo àwọn tí ẹ ń wò yìí, ọmọ bíbí ìlú Ìlọ́ra ni wọ́n, àgbẹ̀ ni wọ́n. Àwọn kan ń bẹ tí wọ́n pè ní Agro Rangers. Àwọn Agro Rangers yìí, láti inú civil defence ni wọ́n ti yọ wọ́n. Àwọn yẹn ni wọ́n ń rí sí àwọn àgbẹ̀ àti Fúlàní, bí wọ́n bá fi màálùú jẹko àbí nǹkan kan ṣẹlẹ̀ nípa àgbẹ̀ àti Fúlàní. Orúkọ yẹn àti tó ṣẹlẹ̀ gan ní pàtó.
Orúkọ mi ni Awóyadé Samuel Olúyẹmí láti ìlú Ìlọ́ra. Níkẹta tí bàbá lọ sóko.
Bàbá wo?
Bàbá Pópó Ọlá Iyọlá. Bàbá lóko láti lọ nú sàkásù nínú oko wọn. Tó bàbá nígbà táwọn dóko, àwọn tí báwọn Fúlàní ní oko àwọn. Táwọn ti wá yọ lọ́ọ̀kan tí wọ́n bá sọ fáwọn pé àwọn pẹ́ ẹran àwọn àbápẹ́ ẹran pípa báwo ni táwọn pèsè bí ògùn tí ìwọ́dà oko yìí fúnra Fúlàní náà lọ bẹ̀rẹ̀ tí ń sa ògùn tó bá bọ́ tó bá dúró nígbà lọ́sà ògùn, tó bá bọ́ bẹ̀rẹ̀ lọ́sà ògùn tó sá lọ́sà bàbá gbà. Àwọn ọ̀gá ògùn sóko àwọn ọmọ kankan nípa ògùn ìyẹn ti sọ lọ́pọ̀ pẹ́ náà lọ́ba pe àwọn agbóringa, àwọn agbóringa bá dé, ẹ bá ti gbé bàbá àwọn tó wà ní Ọ̀yọ́ àtọ̀yọ́ yẹn tí wọ́n gbé àwọn ọ̀rọ̀ wá sí Ìbàdàn rẹ̀ lánàá. So ibẹ̀ ní àwọn bàbá sùn lánàá títí tó di òdòdó ó tó di pé gbogbo ẹgbẹ́ àgbẹ̀lọba bàbá.
Ìyàwó àtàbúrò wọn àmẹ́tẹ̀ẹ̀ta bí ẹsẹ̀ gbé wọn ní oko nù tó bàbá ní ọjà òkú sí inú oko.
Inú oko ta ni?
Inú oko bàbá, inú oko kaṣú bàbá tó ní bàbá tó kọ́ ọ̀dà ìyọlá, inú oko bàbá gangan ni o. Ibùdó tí wọ́n sì jìnnà gidi sínú oko bàbá.
Inú oko bàbá?
Bẹ́ẹ̀ ni.
Fúlàní sọ pé bàbá da òkun sínú oko.
Tó ra Fúlàní ní tí wọ́n ń sa ògùn àwọn tó ní ẹ̀dá òun náà ní sà á. Àwọn wá ní àwọn máa tẹ̀lé wọn. Sẹ́ríkì Yòyó.
Sẹ́ríkì Yòyó nílùú Ìlọ́ra bẹ́ẹ̀ náà.
Lọ́ra ó gbé ní abúlé Ẹlẹ́mọ.
Wọ́n wá pe Agro Rangers, àwọn wá gbé bàbá, wọ́n wá ti bàbá mọ́lé.
Olóyè ní kí n sọ fẹ́yìn Agro Rangers, 24 hours kẹ́ fi bàbá yìí sílẹ̀ kí wọ́n lè padà sí ilé láti lọ bá àwọn mọ̀lẹ́bí wọn. So bí a ti ṣe gbọ́ láti àwọn community yẹn lẹ́ẹ̀kan sí, this is not an April Fool message. This is a press release coming from our father on his behalf as the spokesman, Olayomi Koiki, to say to Oyo State Governor, Oyo State Government, the speakers, and likewise all the representative of Oyo State to please put all the measures in place and protect the Ilora land. Wọ́n ní kí n kí His Royal Highness Ọba Stephen Olúwafẹ́mi Oyeniyi Ọ̀párìndé, the Akibo of Ilora land, pé kí n kí yín dáadáa bàbá, pé ẹ kú rọ́jú, pé gbogbo ẹ̀ ó máa wá sí ìmúṣẹ láìpẹ́ láì jìnnà. Odò àgbélẹ̀ Yorùbá o. Gbogbo àwọn tí wọ́n ń da ilẹ̀ Yorùbá láàmú, àwọn onílẹ̀ pátápátá wá ṣọṣẹ́ fún wọn, àmọ́ àwọn ò ní jókòó kíyà jẹ ọmọ Yorùbá kankan ní wákàtí lénìí, lọ́la àti lọ́túnla. Tó bá ṣe ń dọ́dọ̀ àwọn, àwọn á máa gbégbèsè. Wọ́n ní kẹ́ má rò pé àwọn ń ṣeré o, àwọn ti wà ní ìsàlẹ̀, àwọn máa kàn sí ìlú Ìlọ́ra láìpẹ́ láì jìnnà. So bí yẹn ṣe jẹ́ nìyẹn. So we gonna.